فريد الدهر وواعد عصره فضيلة الشيخ الإسلام الحاج إبراهيم بن عبد الله التجاني بمدينة خولة
رضي الله تعالى
رضي الله تعالى عن كبريت الله الأحمر، من عرف ربه وآلف الحبيب وصار النقيبا، من عرف ربه وأظهر له للنبي المحبوب وصار المجذوب المجذوب الفاني إلى حضرة مولاه فضيلة الشيخ محمد الجامع وشمس الدين الملقب ببيلال رضي الله تعالى عنه.
رضي الله تعالى عنه.
رضي الله تعالى عن صاحب الفاتح وسيلتي إلى حضرة مولاي الذي قال شيخ الإسلام في حقه محمد كبريم ظلم عارف بالله وجدته كل عارف وشهوة. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ dákun, ẹ jẹ́ ká dé ọpẹ́ wa ládé, ká sọ pé AlhamduliLlahi rabbil alamin. Atọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún alayé lọ́rọ̀ Ànábì wa Muhammad. Abdulhasi pé làwùlá lam takhruj ad-dunya min al-adami. Bí o bá sọlá ànábì náà ni àbá tí màá wípé kíní kan bẹ.
Sallallahu alaihi wasallam.
وشد من سكب أحشاؤه وطوى تحت الإجارة كشأ مطرف العدم. Nínú nǹkan tó burú jù láyé, ó ní kí ebi ó máa pa ọmọ, kí òbí méjèèjì wá wọnú létítí kí wọ́n wọ pé kí ni nǹkan tí àwọn fẹ́ gbé fún ọmọ àwọn jẹ́ kí wọ́n má rí. Ànábì tí Ọlọ́run ọba torí ẹ̀ dáyé tó torí ẹ̀ dọ́run, ebi a máa pa àwọn ọmọ ànábì. Ànábì ó wà ní kí àwọn ìyá wọn kí wọ́n gbé òkúta kaná, kí wọ́n da nǹkan bò ó. Ànábì ó sọ àwọn nǹkan táwọn ọmọ jẹ lọ. Ànábì tọ́lá wọn bá torí ẹ̀ dáyé tó torí ẹ̀ dọ́run lọ. Àti gbogbo àyè tí ẹ̀dá bá wà láyé yìí, kò sí kíní kan tó yẹ ká máa rántí tó ju ànábì Muhammad lọ. Òun ni wọ́n fi bí ọba Maulana Sheikh Ibrahim. Níjọ́ kan ní Madinatu Kaula, wọ́n ń ṣe mọ́lídì lọ́wọ́. Ẹnìkan wá wà lẹ́yìn ṣéèkù níjọ́ náà. Wọ́n ń pe bàbá náà ní Ṣéèkù Mọ́dìbù Jèlání ní ìlú Adamawa ní Yola State. Bàbá yẹn èèkàn nínú àwọn èèkàn nínú Àríwá. Ó wá rò nínú ọkàn wípé kí ni bàbá yìí ṣe fọlọ́run tó báyìí tọ́lọ́run fi dá ní ọlá tó tó báyìí. Ó rò lẹ́yìn ṣéwù. Bí tí rò àwọn ẹni Ọlọ́run fi ayé pé gbogbo ń tọ́ máa ń lò gbogbo ẹ̀ lọ́wọ́ fi hàn wọ́n. Bí tí rò lẹ́yìn ṣéwù wá gbójú wẹ̀yìn. Ṣé wọ́n sọ fún yín pé fa in tas'aluni ana habibi wa sayyidi wa habiballahi malaka iruma wà.
Sallallahu alaihi wasallam.
Ṣé òní tẹ́ ẹ bá ń béèrè nípa báwo lọ̀rọ̀ mi, ẹ sáà tí mo wà ní Muhammad káàkiri. Mo kí Anabi wa Muhammad. Ìkẹ́ni tí ń bá nẹ́bí tí Ọlọ́run ọba ń ṣe fún un, tí àwọn mọ̀lẹ́kà ń ṣe fún un, nígbà tí ayé ń jẹ́ ayé, nígbà táyé ò tún ní jẹ́ ayé mọ́ná, ìkẹ́ tó máa bá nẹ́bí Muhammad. Ọlọ́mọṣá wọlé àbí tóbi ọ̀nàbí ọlọ́mọṣá gbàdúrà wa. Mo ti àtàrà nẹ́bí, mo kí bàbá Maulana Sheikh Ahmed Tijani.
Radiyallahu ta'ala.
Àbáyá sí pé àwọn náà ni wọ́n ṣe sábà bí ìjókòó gbogbo wa níbí báyìí lónìí. Nítorí pé tẹ́ bá lọ tẹ́ bá bọ̀ ẹni kí ni Ummatu Tijaniya. Mo kí bàbá Maulana Sheikh Ahmed Tijani. Mo fi bàbá Maulana Sheikh Ibrahim.
Yes, baba.
Àbáyá sí pé bí ọba sọlá bàbá náà ni àbá tí ma báwo ni Maulana Sheikh Ahmed Tijani ṣe tó. Wọ́n tó bá bẹ́ẹ̀ mọ Maulana Sheikh Ahmed Tijani ń sọ̀tọ̀ sí Madinatu Kaula. Bóyá nígbà mọ́ níbi Ọlọ́run yọ̀ǹda fún ọ ní lọ́wọ́ àrà tí Ọlọ́run ọba dá níbẹ̀, ọmọ pé báwo ni Sheikh Ahmed Tijani ṣe tó. Mo kí bàbá Maulana Sheikh Ibrahim. Mo fi bàbá Maulana Sheikh Ibrahim, mo fi kí àpèrè àwọn ṣe gbogbo ayé. Ẹni kò mọ ẹni mọ kó kátó ẹranko bí ẹrẹ ó digbó, kátó ẹranko bí ẹfọ̀n ó dẹ̀dẹ̀. Ẹni tí Ọlọ́run ọba wà sùsùn, tí Ọlọ́run ọba fi ṣe ìkẹ́, tó fi ṣe àánú, tó fi.
ṣe ògo fún orílẹ̀-èdè Nàìjíríà, bàbá Mọ̀lánà Sheikh Muhammad Al-Jami.
Radiyallahu ta'ala.
Mo fi bàbá Mọ̀lánà Sheikh Muhammad Al-Jami, mo fi kí àfáà mi, ọ̀gá mi, ìrìnsẹ̀ mi ní àgbọ̀ wàlíyọ̀ Ọlọ́run, bàbá Mọ̀lánà Sheikh Muhammad Jibril.
Radiyallahu ta'ala.
Mo kí gbogbo àbáyé, mo fi kí àpapọ̀ gbogbo àwọn tó ń jẹ́ àwọn ẹni Ọlọ́run dákun kí Ọlọ́run mọ́sàbá kí wọn. Àlùbáríkà la ilaha illallah. Wọ́n fi àtàrà bàbá yìí mú kí àwọn khalifa wa ní ìkàlẹ̀. Ó ti já sí wípé wọn ò sí ní orí ìjókòó. Àmọ́ lọ́kùngbà tí a bá ti rí àwọn khalifa wa Sheikh Muhammad Nasiruddin,
Radiyallahu ta'ala anhu.
A ti rí àwọn khalifa wa Sheikh Abdulkadir. Mo fi Ọlọ́run ọba mo fi kí wọn. Mo fi Ànábì mo fi kí wọn. Mo fi ọlá Mọ̀lánà Sheikh Ahmad Tijani mo fi kí wọn. Mo fi Mọ̀lánà Sheikh Ibrahim mo fi kí wọn. Bàbá Mọ̀lánà Sheikh Jami mo fi kí wọn, nítorí wípé ẹni tí ó bá gbé irú iṣẹ́ Ọlọ́run báyìí lọ́wọ́ nírú àyè tá a wà yìí, tọ́lọ́run sì kún wọn, irú ẹni bẹ́ẹ̀ ló yẹ ká kíkú sẹ́. Nítorí pé kíyàn ó tó rí gbogbo èèyàn kójọ báyìí pé ẹ máa wá ṣètò Ọlọ́run. Ibi tá a wà ní ìgbà yìí, ìlú àwọn a lè sọ pé ìlú kèfèrí náà, nítorí gbogbo ẹ̀ nísìnyí wọ́n ti wọnú ara wọn. Yorùbá ní ìwà lẹ̀sìn. Tó wájá sí wípé àwọn Bani Israel, Ọlọ́run fún wọn lẹ́sìn ni. Asagafuru láì bóyá láfẹ́ rí dúdú kan tí ó síwájú wọn níjọ́ ìpínlẹ̀ kíámà.
Allah.
Àmọ́ Al-Qur'an jẹ́ kó yọ yí pé man yabtaghi ghayra al-islam dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Gbogbo nǹkan yòówù tí ẹ bá wọ̀ ṣe ní iṣẹ́ láyé, àbí níwà láyé, àbí ní àjò, Al-Qur'an jẹ́ kó yọ yí pé ẹni yòówù tó bá dé pẹ̀lú ẹ̀sìn míì tó yàtọ̀ sí ẹ̀sìn tẹ́mi Ọlọ́run bá fi rán Ànábì Muhammad, fún adijọ́ ọ̀gbìn dàrí kìyàmà, àní ìgbàlọ́wọ́ rẹ̀ ẹni bẹ́ẹ̀. Ẹgbẹ́ tó wọ́n bá ní Israel, lẹ́yìn pé wọn ò lẹ́sìn, gbogbo nǹkan yòókù lọ́wọ́ bá jogún fún wọn. Wọn ò fi ẹ̀tọ́ ọmọnìyàn, wọn ò fi dùn ún. Ìwọ̀ tí Ọlọ́run ọba ní ká pé fúnra wa, wọ́n pè láàrin ara wọn. Àdúrà tí Ànábì gbà lórí àwọn àlùmọ́ rẹ̀, orí àwọn ọmọ Ísírẹ́lì ló ti ṣẹ́jú. Torí àwọn náà jẹ́ kí ayé ó dìrọ̀rùn. Irú tí mo mú dáná ní sáà ń pè ní gbòǹgbò, àwọn ni wọ́n ṣe. Bí ò bá sí kinní ni ẹlòmíì ó ṣàtúndún mi yóò máa rọrùn fún àtọwà lẹ́yìn mi. Ara irinṣẹ́ wọn òun náà làbí ṣe kíni bàbá pèrò nísìnyí náà lè pèrò nù. Ayé ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá sí wá sí náà lè sí wá sínú. Bí wọ́n ka Àlùkùránì tí ẹni tó wà nílé kejì ó máa gbọ́ wípé ọ̀rọ̀ lọ́ni wọ́n ń kà yìí, ń tábì ṣe kíni, ń tábì ké jáde náà nì. Àwọn sì ni wọ́n ṣe kíni ni wọ́n kò ló sì ní jáde. Ẹ wá wo ìwúlò táwọn ní lára rẹ̀. Ẹ wo iṣẹ́ tó ń ṣe fún àwa mùsùlùmí. Ẹ̀yin àwọn Káàbà, bí ẹ bá wà ní gbogbo ètò tí haram, ibùn tí ẹ bá wà bí 2 kilometre, 3 kilometre sínú haram, gbogbo àwọn fòndó àwọn hòtẹ́ẹ̀lì tó wà níbẹ̀ ní spíkà kọ̀ọ̀kan ti wà tẹ́ ẹ̀ máa gbọ́ wípé ń tẹ́ ń ṣẹlẹ̀ nínú haram ni. Àwọn ọmọ Ísírẹ́lì náà ni wọ́n sì ni wọ́n produce ní jáde. Bí wọ́n bá sọ láwọn ni Ọlọ́run ní ẹni bá ẹni Ọlọ́run ẹni mo bá yọ̀ǹda fún yín tí mo fún lágbára, ẹ lọ sí kíni, ẹ lọ sí Maka. Ó túmọ̀ sí gbogbo akọ́là lówó. Ṣé Maka èèyàn mélòó ló lè rìn ìrìn táwọn kan rìn lánàá? Irú bàbá tó bí ìyá tó bí èmi nísìnyí, àwọn arìn lọ Maka ni. Nígbà tí bàbá Mọ̀lánà Ṣé Òjá mi lọ sí àjì, àwọn ẹni Ṣé Òjá mi ti sọ lé pé okó ilé mi yọ lọ. Èèyàn mélòó ló lè rìn ìrìn 5 kilometre ní gbogbo àtàwọn bí lẹ́yìn? Ká sọ pé ìrìn àjò wa à ń kọ́ ní sí Maka. Ẹ wò ní táà nẹ́bí rìn láàrin Maka sí Mẹ́dínà, nínú wípé wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ lẹ́yìn, wọ́n fẹ́ẹ́ dé, wọ́n fẹ́ẹ́ dé.
Sallallahu alaihi wasallam.
Lọ́sẹ̀ kan òru kan ni wọ́n lé ànẹ́bí jáde Nínú nǹkan tó burú jù láyé ni pé ìyá máa kó ìgbà gbà wọ́n jọ fún Olùwà sọ̀rọ̀ sílùú yìí ni sẹ́ni tó lè mí ń di bàbá mi, wọ́n sì yá nẹ́bí jáde.
Sallallahu alaihi wasallam.
Lẹ́yìn mú kẹ̀kẹ́ kú lẹ́yìn kó mọ́ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Lẹ́yìn pé ó mú Ọlọ́run, ànábì ọmú kẹ̀kẹ́ kúrò.
Sallallahu alaihi.
Òun àti Abubakar. Ànábì wa ń rìn ní inú fo àyàfo, inú fo àyàfo, títí ànábì fi jáde sí Madina. Ànábì wa dé Madina. Irú nta ànábì bá pàdé ní Madina, àwọn ará Maka ò fọkàn sí. Àwọn kan náà tó wá gbéra yìí pé ọkùnrin tá a mọ̀ lé jáde yìí, àmọ̀ tó gbọ́ pọ̀ àwọn ará Madina mọ́ gbà láàyè ni. Ẹni tó nílé méjì, ó ń kọ́lé kàkà lẹ́lẹ̀ fún àwọn Muhajirun. Ẹni tó níyàwó méjì, ó ń kọ́ ìyàwó kàkà lẹ́lẹ̀ fún àwọn Muhajirun, àwọn tó ń ṣe hijira wá. Ẹni tó nílà kó méjì, ó ń fi ẹyọ kàkà lẹ̀ fún àwọn tó ń ṣe hijira wá. Àwọn kan tó wà wọ́n pé náà kẹfẹ́ rí pé ó di túláàsì òní náà lọ rí kó ọrọ̀ ayé tí wọ́n ń kó. Ìròyìn wá bá ànábì, ànábì ní ẹ fún wọn kalẹ̀. Man kanat hijratuhu ila Allahi wa rasulihi fa hijratuhu ila Allahi wa rasulihi. Faman kanat hijratuhu lid-dunya yusibuha aw imra'atin yunkihuha fa hijratuhu ila ma hajara ilayhi. Ẹni bá ṣe hijira títí ẹ̀ nítorí tèmi Ọlọ́run àti tànà Muhammad, á san lẹ́sàn-án torí tọ́lọ́ torí tànàbí náà.
Sallallahu alaihi wasallam.
Àmọ́ ẹni bá ṣe hijira tiẹ̀ nítorí ọrọ̀ ayé àbí torí wípé kò lè bá àríyàwó fẹ́, ohun tí ń wá yóò rí o, obìnrin tí ń wá náà yóò rí. Àmọ́ bá hijratuhu ila ma hajara ilayhi, àníyàn rẹ̀ náà làwọn Ọlọ́run ṣe kí n láti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ lórí nǹkan tó ṣe. Ibi tí mo lọ kọ́ nìyẹn. Ọ̀rọ̀ kékeré náà mo fẹ́ sọ fún wa. Tìjàníyà kò kí ń ṣe society o. Ẹ jẹ́ ká clarify ẹ̀ o. Ojú ọ̀nà tá a wà yìí kò kí ń ṣe society. Ipò wọn ń dẹ́jọ́ kalẹ̀ lẹ̀. Kò jọ NASFAT, gbogbo ẹnu la lè fi sọ. Kò jọ Ansaru Dini, kò jọ Nawaru Dini, kò jọ kankan nínú gbogbo society tí yẹn lè wọ́n máa dá kalẹ̀ lẹ̀ tó fi pé Islam. Tá a bá sọ wípé ẹni bá ṣe súnfí ni ó wà ní Jánnà, ẹni tí ò bá ṣe súnfí kò ní wà ní Jánnà, kò kí ń ṣe àsọdọ̀ ọ̀rọ̀ tọ́ni tí kẹ́ wáyé. Ẹni tó sì mọ̀ nǹkan tó ń pè ní súnfí. Nígbà tí àwọn aṣẹ́kù wa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ń sọ̀rọ̀ nípa wípé wọ́n ń sọ̀rọ̀ nípa ìrun. Súfí, àbí ká sọ wípé ìrìn àjò tó ń rìn yìí, ojú ọ̀nà tá a wà yìí, ojú ọ̀nà wípé ká fi ṣe déédéé ìrun, ó wọnú ara wọn ni ìfọ́dà tí kàmí ń ka ìléka ó ní ìrìn àjò yìí. Nítorí pé kí ló ń pè ní súfí? Aráàfin mẹ́ta ni. Sọ́bí àti wáò àti fáà. Kí ni sọ́dọ̀ alákọ̀ọ́kọ́, kí ló ń fi yé wa? Sọ̀fà àlàkàlì. Wo inú igbá àyà rẹ wò. Báwo ni igbá àyà rẹ ṣe rí? Ẹ̀mí wo ni ń bọ́ ọjà? Ṣé ní sọ̀rọ̀ àmárà ti bì sún yìí ní ń bọ́ ọjà ní àbí kíni? Ẹ̀mí tí ò ní ọ̀rọ̀ yẹn ní kíní kan láyé àfikún ọ̀rọ̀ yẹn ní sẹ́mu. Mẹ́pẹ́ ní sọ̀rọ̀ àmárà ti bì sún. Wo igbá àyà rẹ wò, sọ́dà sọ́mọlá kejì rẹ. Kí ni igbá àyà rẹ ń sọ? Operation tí wọ́n ṣe fún àná Muhammad. Wọn ò ṣerú ẹ̀fẹ́ dà kan láyé rí. Torí pé bàtà nẹ́bí dé stéèjì kan, Ọlọ́run Jibril lù sí. Ó ní kó lọ la igbá àyà rẹ̀. Àwọn akọ gbogbo tí ń jẹ́ kéèbà, kẹ́ni-mánì, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ọ̀tẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ní kó gbogbo ohun tó dáa tí ò sí nǹkan tó dáa jùlọ kó fi replace ẹ̀.
Allah.
Sallallahu alaihi wasallam.
Ló fi jẹ́ sí wípé ìṣẹ̀dá náà Muhammad ó yàtọ̀ sí gbogbo ẹnikẹ́ni. Báwo kálíbi pé ká tó ọkàn wa ṣe, ká fọ ọkàn wa mọ́, ọ̀nà wọn lè gbà fọ ọkàn mọ́? Wọ́n náà ní pé ká ṣe àsìkè. Ẹ̀yẹ́ wo pàtàkì bẹ̀rẹ̀ láyé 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 lẹ́ẹ̀kan. Bí yẹn bá ń sùn kẹ́ yóò jì. Tọ́lá ni wọ́n ń gbọ́ ní tó lọ́wọ́ sùn. Kẹ́mi yẹn bá ń jáde yóò padà. Ẹni bá fẹ́ jáde yóò padà. Because nǹkan tí ó jẹ́ ó padà, ó ń bẹ ní kíni, ó wà pẹ̀lú rẹ̀. Ó lè ní gbọ́dọ̀ la ilaha illallah ọ̀tá rẹ̀. Ká tún ọkàn wa ṣe, ká fọ ọkàn wa mọ́. Kí ni nǹkan tọ́lọ́ ń bùkátà níbẹ̀ fún wa? Ìsìláàmù jẹ́ kó yé wa wípé ọkàn wa gbọ́dọ̀ mọ́, a sì gbọ́dọ̀ mọ nǹkan tí à ń fi ọkàn náà rò. Ẹni tí máa ń rò nǹkan tí ò dá sọ́mọ làkejì rẹ̀ kò kí ń ṣe mùsùlùmí. Torí Ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ẹ̀dá kan ò lè nífẹ̀ẹ́ ara rẹ̀ títí ó nífẹ̀ẹ́ ara rẹ̀ títí kó wá nífẹ̀ẹ́ pé ó nífẹ̀ẹ́ ara rẹ̀ jọmọ làkejì lọ. Ànábì ní àlè ìpolówó ẹni bẹ́ẹ̀ ní mùmínì, a sì lè pé olùgbàgbọ́. Wọ́n tó wà ń bẹ̀ wọ́n ní kí ni àlùwàfà ká pé àdéhùn. Ó ní nǹkan ló kọ́ ní sọ fún wa nípa àdéhùn. Inna wa'ada Allahi haqqan wa kana anhu mas'ula. Ọkọ ń pé àdéhùn tó ṣe pẹ̀lú ìyàwó rẹ̀. Kí ọ̀rẹ́ ó pé àdéhùn tó ṣe pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀. Kí ìyàwó pé àdéhùn tó ṣe pẹ̀lú ọkọ rẹ̀. Kí àfọ pé àdéhùn tó ṣe pẹ̀lú ọmọ kéwù rẹ̀. Kí ọmọ kéwù pé àdéhùn tó ṣe pẹ̀lú àfọ rẹ̀. Kí ọ̀gá pé àdéhùn tó ṣe pẹ̀lú ọmọṣẹ́ rẹ̀. Kí ọmọṣẹ́ rẹ̀ pé àdéhùn tó ṣe pẹ̀lú ọ̀gá rẹ̀. Ẹlẹ́kẹta ní kí ni fana òfìlà onífà wọn lọ nípa ìmánì kí yóò tẹ́ sára Ọlọ́run. Ẹni tó bá tẹ́ sára Ọlọ́run ní àdánwò débà tí ó gbà kọ́ ló mu wá. Ìmánì ní jẹ́ bẹ́ẹ̀. Because bí o bá tẹ́ sára Ọlọ́run, bàbá àdánwò bá dé, yóò máa ṣe èméjì. Bí sọ́lá ní àbó nǹkan, Ọlọ́run ní ń pa ẹ̀, ẹ̀dá kan ò ní pa ẹ̀. Gbogbo mùjẹ̀mùjẹ̀ ayé, Ọlọ́run lò wọ́n ní sábàbí ni. Wípé ẹ̀yin tí mo fẹ́ lò yín fún ẹ̀yin yóò máa jẹ́ instrument ikú. Ẹ máa jẹ́ ìránṣẹ́ ikú. Kí n fa burú kànyàn, ọ̀dọ̀ yín ni màá gbà wọlé. Kí n fi dáadáa kànyàn, ọ̀dọ̀ yín ẹni Ọlọ́run ni màá gbà wọlé. Gbogbo ntọ́lọ́wọ́n ọba dá ló pé méjì. Wọ́n wá inú fi sàtì. Ó nìkan oṣù ní láàfin rẹ̀. Wọ́n wá inú fífi ìlú. Ó nìkan oṣù ní sọ́tọ́ bá ṣe. Wọ́n lè ṣe kàmí sínú oṣù ẹ̀hó. Kò sí kíní kẹta lè fi Ọlọ́run ra.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dájọ́ fún Ọlọ́run àbí ilé ẹjọ́ wo ló fẹ́ gbé Ọlọ́run ọba lọ? Ọlọ́run náà yẹn ní kùmà. Ó náà ní kùmà bànújẹ́ kò yẹ sí. Ó náà ní kùmà dùnú kò yẹ sí. Bákan kan ní ìtìwájú rẹ̀.
Allah.
Ṣé wàá la mọ̀ yí pé kí ọmọ máa gbé ayé kí bàbá ó lọ kò yẹ Ọlọ́run bá sí? Wọ́n kẹ́dẹ́ àlẹ́mọ́ná àlùmọ̀sàkàdìmọ́ná wọ́n kẹ́dẹ́ àlẹ́mọ́ná àlùmọ̀sàkìrì. Àwọn náà lamẹ́ni tí ó kọ lọ nínú ọmọ àtìyá. Àwọn náà lamẹ́ni tí ó kọ lọ nínú ọkọ àtìyàwó. Àwọn náà lamẹ́ni tí ó kọ lọ nínú ìgbà àtàbúrò. Àwọn náà lamẹ́ni tí ó kọ lọ Ọmọ àti bàbá.
Allah.
Ìyẹn súnmọ́ lọ́wọ́ ọba kò ní kádàwó máa kàn yàn. Ibi tí mo lọ máa ń bọ̀ wá o, èèyàn súnmọ́ lọ́wọ́ kò ní kí àdánwò máa kàn yàn. Bí yẹn bá ṣe súnmọ́ lọ́wọ́ nǹkan tó lọ́wọ́ sì dáwọ́ sí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá àmàlà ní sàmúlẹ̀ Tìjàní, ilé mẹ̀rẹ́ntì ní sọ́ọ̀ Tìjàní gbé tó fi ọ̀dọ́ lọ́wọ́. ما أحسن الدين والدنيا إذا اجتمعا ولا بارك الله في الدنيا بلا دين. Ọlọ́run fún yàn láyé kó fún yàn lọ́run, kò sí nǹkan tó dáa tó. Àmọ́ wọn ọwọ́ mi ò tó wọn fi gbọ̀ngàn fà á. Alahala alahala fi nahar yàrá mẹ́lá fi layal. Nígbà àmàlà ní sọ̀jà mi fi ní ayé lè wá títí títí ayé bọ́ lọ́wọ́ yín àkìyàmọ̀ tó bàjẹ́.
Allah.
Níbo la ń lọ?
Kai.
Tàbá kó gbogbo ayé ọ̀hún náà jọ pé gan pé Ọlọ́run fún wa ní gbogbo ẹ̀ gan. Níbo la fẹ́ kó gbogbo ẹ̀ rè? Ẹni atọ́léèwé láti primary level, secondary level, ó wọ yunifásitì, ó sì jọba. Àti first class ẹ̀ tó gbé jáde, a máa padà bọ̀ wá lọ́wọ́ tó wọ̀ bí ẹnu Ọlọ́run ní ma bọ̀ wá mọ́ nídìí rẹ̀.
Allah Akbar.
Kí lè fẹ́ sí fún un? Kí ló kọ́ lọ́n pẹ̀lú NYSC? Mo gba doctorate, mo gba professor, mo gba, kí ló kọ́ lọ́n pẹ̀lú rẹ̀? Àní kí ló fi ayé rẹ̀ ṣe? Báwo ló ṣe lò gbèsè ayé rẹ̀? Sọ tẹ̀lé tèmi Ọlọ́run ni àbọ̀ tẹ̀lé tèmi Ọlọ́run? Ẹ wo gbọ́ wọn lórí wa, mo dé Damarina ní Katsina, wọ́n á débi tí wọ́n sin Yar'Adua sí àti Shehu Musa Yar'Adua àti Umaru Yar'Adua. Wọ́n á wo pé àwọn tó darí wọn Nàìjíríà náà nìyẹn o, àwọn náà ni wọ́n dẹni gbàgbé sí mi ní bẹ́ẹ̀ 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 ni wọ́n gbé wọn lọ. Kódà ká gbé yẹn kúrò, ká gbé kúrò nínú ilé, ká gbé sínú ilé rẹ̀ náà, ká sì síbẹ̀ náà, ká ní wọ́n lọ ẹ lọ gbé pọ́sùn ẹbí kó lè fi ṣe, kí ló kọ́ lóun pẹ̀lú rẹ̀. Àti ẹgbẹ́ ńgbà tí wọ́n gbà tó máa ń lọ, tó máa ń bọ̀, tó máa ń lọ, tó máa ń bọ̀, tó máa ń lọ, tó máa ń bọ̀, gbogbo ẹ̀ máa rọ́ jìjì. Bí o bá mọ ìrìn wọn tán bẹ̀rẹ̀sẹ̀, bí o bá mọ ìrìn wọn nà ń bọ́lá lórí. Nígbà tó lọ́n bá ló ń dé, ẹni pé yàrá dùn àkáàkiri ó dé stéèjì kan, wọn ní I need the life support. Ọlọ́run ló ń wò yìí ni. Sówó ni ó sì, sagbára ni ó sì, ṣé ipò ni ó sì ni? Kò sí ìjọ tó tọ́ ọmọ ìnábì Ádámà láyé. Kí ni tó tó wà náà lè kú? Bí yóò bá sì kú, yóò wà lórí pé lílé káàkiri náà yìí. Mí la fẹ́ lónìí ayé. Àwọn kan lọ 200, wọ́n lọ 300, wọ́n lọ 400. Gbogbo àtàwọn mílíọ̀nù ẹni ẹ̀mí ẹ̀ máa gùn ẹ̀ máa gbọ́ pé àbá ṣáàbù sàlámà pàṣẹ ọ̀dí aláwọ̀ tààlà ni wọ́n ní wọ́n lọ 120 something. Ṣé ìlú sùn Lọ́kọ́já sí ìgbẹ́ láyé lẹ́nu wọ́n lọ 135 lọ? Wọ́n sì gbẹ láyé lẹ́nu. Àmọ́ gbogbo bí wọ́n sì lọ yẹ náà níjọ́ kẹ́ni àná, ọmọ ló jẹ́ ọdún àwọn kan. Àwọn kan lọ 200, wọ́n lọ 300, wọ́n lọ 400, wọ́n lọ 500. Àwọn ẹlẹ́yìn bá wà lẹ́nu ẹ̀mí ẹni ẹ̀mí ẹ̀ bá gùn jù alo bí a bí máa bí ẹ máa ti lo bí ẹ máa ti pé sísì lẹ́nu ẹ̀kọ́ àti bọ́lá ìsìnkú tó lò kó yóò kọ́ gòmí àlùmọ́tò yá ti bẹ̀rẹ̀ sára. Kí la wà ní kí la ní mọ̀ pé kí la ń sè kí la ní mọ̀ fún. Sàárè òfin kankan ròyìn ara rẹ̀, gbogbo tó burú jù láyé ọ̀dọ̀ sàárè ló kù sí. Wọ́n ti sọ̀rọ̀ sẹ̀kúrà òfin kìíní kan ròyìn ara rẹ̀, gbogbo tó burú jù. Ó ní èmi nílé èmi ánàbẹ́tò la yáàtì ánàbẹ́tò la káríbù ánàbẹ́tò sídìbù ánàbẹ́tò la ọ̀sìdù ánàbẹ́tò díkì èmi nílé gbogbo tó burú. Ìgbàjọ́ kan ní ilẹ̀ mọ̀rọ̀ ìmọ̀lá. Ọjọ́ náà yẹn sọ́jọ́ ọ̀nà bísíǹsì o pé wọ́n sàn lọ àsàlájù, wọ́n lọ kíní kan náà. Tawajjuhat ila Allah.
Ọba mi kí n rí ibi dé sí. A bá sọ pé bàbá àbátí láti tó ń tọ́jú àbátí arúgbó àkúndùn mẹ́sàrà aládàrẹ́bẹ̀ wọ́sẹ̀. Àwọn àga tí wọ́n ti gbìyànjú tí wọ́n ti rìn lójú ọ̀nà yìí, bá àbá tiẹ̀ lè rírú rìn wọn. Ẹ jẹ́ káwa náà ṣe kí ni? Ẹ jẹ́ ká gbìyànjú díẹ̀ ká gbọ́ sí wípé èmi náà ṣe kí ni pẹ́pẹ́ fún tí mò ń ṣe fọ́lọ́run ọba mi lójúmọ́. Ó ní bàbá àmàlà ṣe àbẹ̀rẹ̀ tìjà yẹn fún wa ní láǹsì ní àárọ̀, wọ́n fún wa ní láǹsì ní ìrọ̀lẹ́. Wọ́n sì fọ́tò bá salatul Maghrib. Àbí wọ́n tó bá lè sílẹ̀ yá sùpà kọ́ni sílẹ̀ yá lásàrì kásì ayélujára báyìí níjọ́ jimá. Àwọn kan bẹ́ẹ̀ lé ọtí báyìí. Tíra tí wọn ká fẹ́ dámúlẹ̀ o. Yáyà yẹ ó tún pèsè ẹgbẹ́ kó wà tọ́lọ́ sọ fún ànẹ́bí yàyà. Tíra tí wọn tá a fẹ́ gbámú olùdó àná táwa yìí. Ẹ má jẹ́ ká mọ ní eré. Gbogbo pé iṣẹ́ ojúmọ́ mo bẹ́ẹ̀ ṣe 14 hours, 16 hours, 8 hours. Tó o bá ṣe gbogbo ẹ̀ náà tó o pa gbogbo ẹ̀ kalẹ̀ ńgbà míì, Ọlọ́run ní ó tún dé sẹ́ máa bọ̀ á dọ̀ mi. Ẹni tí ó gbàgbà tó ń lọ tó ń gé tírẹ́nì tó ń gé bọ́ọ̀sì yóò padà mọ́ wá jẹ́. Ìwọ́n sì ti lọ, ọ̀rẹ́ sọ wàhálà kalẹ̀ lẹ̀. Bàbá Mọ̀lá, ìtàn kékeré kan tí máa sọ nípa igbe Súfì. Àwọn sàrẹ́ tí bá ṣe ní wọ̀nyẹn. Báwo sọ pé kò sí ní jẹ́ kínní, kò sí ní jẹ́ nǹkankan. Àwọn tó jẹ́ pàápàá nú wọn, àwọn pàápàá nú wọn, wọn ò ní agbára kankan tí wọ́n lò tó ju àwọn sọ̀rọ̀ yìí lọ. Wàláhi tàláhi sọ́mi láì lẹ́jì láì láì láwa. Wọn ò ní agbára kankan tí wọ́n lò tó ju ọ̀rọ̀ báyìí lọ. Incident kan ṣẹlẹ̀ ní Saudi nígbà ìbá Mọ̀lánà Sheikh Ibrahim. Nígbà tí Sheikh Hussein ní Mọ̀kámà Gausiya. Ìdààmú kan wá dé bá wọn. Ìkẹyà ìṣẹ̀lẹ̀ láàrin bàbá Mọ̀lánà Sheikh Ibrahim àti bàbá Mọ̀lánà Sheikh Muhammad Al-Jami. Ṣé ìyá mi ni wàkọ́lù jọba ankar ajarta salataka wa lam ya'lam anni usalli bi Makkah. Wọ́n lé mi ò kí ń kírun. Àmọ́ mo mọ̀ kébi tẹ́mi ti ń kírun tí n bá ti gbèrò yín pé mo fẹ́ bára mi ní Kaaba náà sì ti bára mi níbẹ̀.
Bẹ́ẹ̀ni, òdodo. Come, yes.
Nǹkan kan wá ṣẹlẹ̀ ní Saudi lọ́dún náà. Ọba Saudi wá kí gbogbo àwọn àáfà àti gbogbo àwọn àhímọ̀ tó ń bẹ ní Saudi, àwọn á pè wọ́n jọ. Ọ̀nà wo la fẹ́ gbà? Alẹ́ ni tó fẹ́ máa bẹ lọ́rùn tọ́lọ́ fi kọ́ ayọ̀. Àwọn sọ fún wọn yìí pé kútùbí kan ń bẹ táwọn ò mọ̀, àmọ́ a máa ń rí ní etí haram ní gbogbo gbà. Òun ló lè bá wọn bẹ lọ́rùn. Àwọn atọ̀ kútùbí náà lọ. Àwọn tó ṣẹlẹ̀ yìí láìfù ní o, kò kí ń ṣe ìtàn o. Àwọn atọ̀ kútùbí náà lọ, kó máa yé o. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ kútùbí náà, báyìí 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 báyìí, ah, ẹni tí ó gbà yín bẹ lọ́rùn lórí nǹkan tí ẹ fẹ́ yìí, tájú àyè ó sì gbà lórí rẹ̀. Àwọn ẹni Ọlọ́run ò kí sí kíni, wọn ò kí ń bínú ara wọn, wọn ò ní tẹ̀m̀bẹ̀lẹ̀kun, wọn ò ní kéèta, wọn ò ní kẹ́ni má nìyí. Nígbà tí kò wọ́n lọ bá ṣe tán tó lọ bá ṣe Ibrahim lọ ní báyìí báyìí wọ́n ti ń pàlú mọ́ lórí. Ṣé Ibrahim sọ fún yín pé ní ẹni tó jẹ́ aṣíwájú ogun ní ààfin àwọn gbogbo àwọn ẹni Ọlọ́run ọba Nàìjíríà ló wà. Mọ̀lá ṣé Ibrahim ló kọ̀ ní ti kò wọ́n mọ́ mọ̀lá ṣé òjá ni. Ọ̀fà náà tí wọ́n gbé ṣe wọ́n sì lọ́dọ̀ mbàrà kìlẹ́kọ̀ọ́ ẹ̀sìn tí wọ́n lọ nìyẹn. Àwọn adéwájú kútùbí wọn sọ fún yín pé ẹni tí ó bá yín bẹ lọ́rùn o, Senegal ló wà. Ẹ dé káwọlà ntẹ̀ ń bẹ ẹni tí ó ṣe fún yín.
Yes, Baba.
Rọ́bí aláwọ̀ tí a là á àwọn ní ká tọ́ mọ̀lá ṣe Ibrahim lọ. Ọba Sáwọ́dí wa ní ẹ lọ́ọ̀dù owó bákan kókóró briefcase, àwọn lọ́ọ̀dù owó bákan akọ̀sí bàálù ó di Senegal. Ẹnu gbà yìí ló ṣe déédéé ìgbà tí àwọn ṣúwà fáwọ̀ tó bá mọ̀lá Sheikh Ibrahim. Ìgbẹ́ mọ̀nà àǹtà taniọ́.
Ṣé Ibrahim wa ni kí ni nǹkan tó ẹni tó pín sí àbáwò tó lé tó pín sí àbáwò lé tó mọ̀ lánàá ṣé Ibrahim sí.
Ta'ala ni. Allah ta'ala ni.
Ṣé Ibrahim wa ni àwọn ìní kankan ọ̀la yín náà ló ń jẹ. Ìrora kan ṣé wù pé àwọn àlejò kan dé, wọ́n sì kó owó dé.